Wọ́n lẹ wá sí airport má fi ṣe ọ̀nà ẹ wò sí 5:30 láti mo ti máa mo lè dúró síbẹ̀. 6:45 gbà tó dẹ̀ ti wá gbé mi ẹ̀ mọ̀ security mi dá wọn dúró mọ́. Ẹ má bínú ìyá mi. Ẹ má bínú, ẹ ṣé, ẹ ṣé gan. Thank you so much. Ẹ ṣé gan.
Baby mi.
Kí lè sún sẹ́yìn jẹ́ fẹ́ hàn mí. Mo rò pé ó fẹ́ kí mi nígbà tó ti bò mí mọ́lẹ̀. Mo rò pé kò fẹ́ kí mi. Onídàáyá mi.
Wọ́n ránṣẹ́.
Bàbá àgbà kò kọ́kọ́ rò mí bá
Ọmọ iná beautiful. Àwọn eléyìí ló bẹ̀rẹ̀, àwọn eléyìí ló jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọrin. Àwọn ni ọpẹ́lọpẹ́ wọn, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Àwọn mẹ́tọ̀ wa lélẹ́yìí. Àwọn mẹ́tọ̀ wa lélẹ́yìí, àwọn eléyìí.
Bless God. So we are happy to have you.
No, kò tí ìyá jẹ́ kó ṣe ó ṣàkíyèsí mi náà.
Ẹ rí.
You can fast. Eating. Ẹ kú oríire. Ó ti tó ọdún mélòó ní? My big brother, God bless you. Ẹ kú tọ́jú, ẹ kú tọ́jú, ẹ kú sùúrù. Sùúrù ńlá mi.
Ẹ káàsán o.
Ẹ ká sọ wá kọ̀. Ẹ jẹ́ ká jẹ́ lọ kí ìyá mi.
Ọmọ afẹ́ni látọ̀ ọmọ àjàgùdọ́ ọmọ kúrọ́ kọ́kọ́ kájọ pápá. Àìláyàwó ni mi lé àwọn ọ̀nà ọkọ tèmi olówó orí tèmi nìkan.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan, God bless you, thank you so much. Ẹ tètè wá sí airport, mo ti dé láti 5:30, mo dẹ̀ dúró dè yín di 7, wọ́n dẹ̀ gbàgbé sí ẹ ìyá.
Ẹ dá gbogbo ẹ̀.
Irọ́ o.
Wọ́n ní kẹ́ wá èwo làwọn tàbí sẹ́yìn.
Ṣé ẹ sọ fún mi ìgbà tí mo fi fẹ́ yín, mi ò fẹ́ yín. Mo jẹ́ sisi, mo fẹ́ yín, mo fẹ́ kù ní jẹ. Mo bá kí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má bínú. Julie Gàngà.
Gàngà.
Julie Gàngà.
Péré. I am the virgin.
Gbọ̀ngbọ̀n.
Lẹ́yìn bá jẹ́ virgin, mi ò bímọ. Ẹ ṣe wá nọwọ́.
Àwa tá a ní ìdí ẹ̀gbọ́n ẹ̀. Àwa tá a ní ìdí ẹ̀gbọ́n
Ṣé ìlú mi kẹ́sì?
Èmi ní ìdí ẹ̀rọ kí ni?
Oko. Flash ni na.
Ẹ jẹ́ tọ́jú ẹ̀ sí bí kò
Àwa la ní ìdí. A máa yọ níbẹ̀, a máa fẹnu yọ. A máa fẹnu yọ.
Àwọn orin tá a máa fi Bíi 10.
A máa fẹnu yọ dànù.
Ló wà ní kò gbọ́dọ̀ sọnù.
Ọmọ orí is good o.
Ẹ lè gbá nínú, ẹ lè gbọ́ nínú àwẹ̀ wa lóṣù.
A máa gbọ́, a máa gbọ́.
Àwẹ̀ wà ń ta.
Ó yá, ó yá, ó yá, ká jọ padà. Kò sí wàhálà, ó yá.
Louder.
Mo ń bọ̀, mo ń bọ̀, àwọn mélòó ló wà níbí?
Ṣáwa virgin.
Virgin wo? Wọn ti dorí yẹn. Wọn ti dorí virgin. Wọn àti dorí yẹn. A lè máa padà sórí yẹn.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.